Yeah.
Spanky, the sequencer.
Yeah, Team Z. Tell them say no fuck. Oh yeah now. Yeah. Ẹ̀dá òṣèlè kọ́ bí wọ́n ṣe pẹja. Kò sọ̀rọ̀ ẹ̀mẹ̀dẹ̀ wá sí bíbá wọn tẹ̀pa. Kò sọ̀rọ̀ oya, never say never. Wọ́n ti múná dé àní up NEPA. Ẹ̀dá òṣèlè kọ́ mi bí wọ́n ṣe pẹja. Kò sọ̀rọ̀ ẹ̀mẹ̀dẹ̀ wá sí bíbá wọn tẹ̀pa. Kò sọ̀rọ̀ oya, never say never. Wọ́n ti múná dé àní up NEPA. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, wàláhì kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, aláyé kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, wàláhì kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ lẹ́nu yìí ṣẹlẹ̀ kó ṣì dànù. Tán bá ti ṣẹ́kẹ̀ kó lọ gbá kámú. Ọmọ aráyé burú ga ni wọ́n dájú. Wọ́n fẹ́ ní lójú, wọ́n á tún fata sẹ́nu. Ṣé ní odò lówó àbí ayé gbajú? Lọ́dọ̀ bàbá mi, bàbá olójú. Àwa gba ìbọn tí honourable. Producer yìí wà láì ó capable. Wo ṣe tajútajú. Máwú máwú ló fẹ́ ní gara pé kò sẹ́ tó lè dẹ̀ mú. Àwọn ẹrú púpọ̀ nílẹ̀ tó máa rẹ́ mú. Tó bá ṣe falafolo bí broda Sámú, ó yá gbàmú gbàmú. Jìgìjìgì, olóṣó fẹ́ lù mí ní jìbìtì. Ó jẹ́ má lọ tẹ́bí ṣìgìdì. Agojú kan bọ́bọ̀ bíi ti broda Chukwudi. Mo ti náwó sójú, ojú ti dẹ́tì. Ẹ̀jẹ̀ bá mi pé Búkì àbí Bẹ́tì. Èmi àti yín àjọ máa sínú sẹ́ẹ̀tì ọmọ àṣẹ. Òǹgbọ́mọ lọ́fọ̀ fẹ́ ṣe tí mo ti ṣayó tí mo ti mú dógó yàrá tójú mi kọlọkọlọ bí Colorado. Àtẹ́wọ́ àní omi àrò títí ọdí microphone yẹ kẹ́ parí. Ẹ̀dá òṣèlè kọ́ bí wọ́n ṣe pẹja. Kò sọ̀rọ̀ mẹ́rẹ̀ wá sí bíbá wọn tẹ̀pa. Kò sọ̀rọ̀ ya, never say never. Wọ́n ti múná dé àní up NEPA. Ẹ̀dá òṣèlè kọ́ mi bí wọ́n ṣe pẹja. Kò sọ̀rọ̀ mẹ́rẹ̀ wá sí bíbá wọn tẹ̀pa. Kò sọ̀rọ̀ ya, never say never. Wọ́n ti múná dé àní up NEPA. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, wàláhì kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, aláyé kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, wàláhì kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀, ha, kò sọ̀rọ̀, yeah, kò sọ̀rọ̀. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, láago mélòó tí mo ti jí débi kò sọ́kọ̀, yeah. Èmi tí mo wé àti tó wé àti mo tún wé kọjú sọ́kọ̀, yeah. Ẹ pa ní mọ́kẹ́yẹ máa sọ̀sọ̀kúsọ. Wọ́n tún ti dé àwọn alámẹ̀bọ̀. Wọ́n fẹ́ mọ òrìṣà tí mo tún bọ̀ tí dídùn mi fi láta tó tún fakọyọ. Bóyá farabalẹ̀ ọmọ ẹ̀ ìgara ipò ya ṣe díẹ̀díẹ̀. Àní kí ló fẹ́ owó wà lẹ̀ lápapọ̀ lẹ́nu kò má lè tán síbẹ̀. Yeah, Mavis.
Mavis ló ṣe mix.
Yeah, shout out to me, they sack, me the interior. Teams the bad boy, you not bad boy, no fuck. Tell them say no fuck. But sorry. Yeah. Big time, big time.